Mr. Kunle Afod, please leave me alone. O dẹ̀ fi mí lọ́rùn lẹ̀, kó fi career mi lọ́rùn lẹ̀. Afod, kí ló dé? Kí ni mo rà ń gbà ẹ̀ tí mi ò sanwó? Kunle Afod, please leave me alone. They will call me for jobs. You say they should remove me if they want to use you. Somebody just called me for a job this afternoon. As a matter of fact, Yomi Olorunlaye called me for a job this evening. Wọ́n dẹ̀ ní Afod ló máa direct. Mo dẹ̀ ní okay, only for him to send me a message back pé Afod sọ pé òun ò bá mi ṣiṣẹ́. Afod, kí ló dé? Ṣé ń ṣe ẹran mọ́ ẹran kíkọ̀ kọ̀ọ̀kan pa ni? Mo ní mi bá yín ṣe mọ́. Àtọ́dún yẹn ẹ̀dẹ̀ insist pé wọ́n gbọ́dọ̀ pè mí síṣẹ́ mọ́.
Ọ̀rọ̀ Motilọ́lá àti Kúnlé Afod ni mo fẹ́ ṣe fídíò yìí lé lórí. Àwọn level success kan wà tó jẹ́ wípé téèyàn bá ti attain ẹ̀, oríṣiríṣi àbùkù ló máa máa wá èèyàn. Òun ni mo ṣe sọ wípé Kúnlé Afod should tread softly. Gbogbo àwọn èèyàn, especially àwọn tó wà active lórí social media, ni wọ́n mọ̀ wípé in the last 6 months, Kúnlé Afod has been able to achieve a whole lot of things, and a lot of people have also come to like and appreciate Kunle Afod, especially for his intervention lórí ọ̀rọ̀ àwọn this Yorùbá Nollywood veterans. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn who has been able to achieve that much, àìmọye nǹkan àbùkù ló máa máa lé irú wọn. Now, nípa issue gangan tó ṣẹlẹ̀ tó mú Motilọ́lá láti wá pariwo síta lánàá, orí amúkùn lọ́pọ̀lọpọ̀ èèyàn ń wò, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé ìsàlẹ̀ lẹ́rù ti wọ́ wá. Ọ̀rọ̀ yìí ò ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí, kò ń ṣe àná tí Motilọ́lá ṣẹ̀ wá pariwo síta yẹn ni ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. This issue has been on since 2020 or 2021, because ọ̀gá ni Kúnlé Afod jẹ́ sí Motilọ́lá. Ní gbogbo 2021 yẹn ni ìyàwó Kúnlé Afod àti Motilọ́lá, they had serious issues, tí ìyàwó Kúnlé Afod allege Motilọ́lá wípé ó ń fẹ́ ọkọ òun. In fact, Gistlover gbé story kan jáde ńgbà yẹn, I don't know how true that was, wípé marriage Motilọ́lá gan ó crash as a result of outburst ìyàwó Kúnlé Afod, Desola, nípa wípé Motilọ́lá ń fẹ́ Kúnlé Afod. Láti gbà yẹn làwọn méjèèjì ti jọ ní issue. It did not just start yesterday, but any reasonable person ò tí ì ní fẹ́ judge nísìn because we are yet to hear from Kúnlé Afod. But gbogbo wa náà la gbọ́ nǹkan tí Motilọ́lá sọ lánàá. Industry tó bá tó bẹ́ẹ̀ yẹn, kò sí kí gbọ́n mi sí omi òtó kó má sí láàrin àwọn artists. As professionals, èmi rò wípé kò yẹ kí personal grudges kó wọ inú profession wa. Because you are having an issue with somebody should not mean that when you are called to direct a film and the person is also billed to appear on that set, ká wá sọ wípé a lè bá ara wa ṣiṣẹ́. That shouldn't be. For instance, nísìn kéèyàn jẹ́ òṣìṣẹ́ ìjọba, kó wá ní pé torí wà àti ẹnìkan ń jà, o ní láti gbé file kan lọ síbẹ̀, so because ẹ̀ ń jà, o ò ní gbé lọ. So professionally, I don't think that is right. Tó bá jẹ́ òótọ́ ni Motilọ́lá sọ o, I do not think that is right. Ìwọ àtẹ̀yàn lè jọ máa jà, kẹ́ ẹ jọ wà on the same set, gbogbo grudges yín as professionals, you have to put it aside, kẹ́ ẹ ṣiṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe, kó ní kálukú dẹ̀ tún fọ́dà gbè. Ẹni tó bá ti gba oúnjẹ lẹ́nu yàn tàbó dínà bí téèyàn ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ tó fi mú ọwọ́ lọ sẹ́nu, ẹni yẹn ti pààyàn sáyé already o. Mo mọ̀ wípé kò sẹ́ni tó máa ṣe. Téèyàn bá ń báyàn jàǹgbà míì, ó máa dàbí wípé kò ní parí mọ́ ni. Let me use myself as a good example. As a broadcaster, èmi àtèèyàn ti ní issue rí tá a jà, and we were scheduled to be on news together. Ṣé màá wá sọ pé torí mi àtẹni yẹn ń jà, tí wọ́n dẹ̀ schedule wa pé we have to be on news together, màá wá ní mi ò ní ṣiṣẹ́? Iṣẹ́ tó jẹ́ òun ni mò ń ṣe tí mo fi ń jẹun. Iṣẹ́ gbọ́dọ̀ di ṣíṣe. Àwọn àgbààgbà ní industry yìí, lady yẹn sọ lánàá pé a lot of them are aware of what is happening, wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí. I want to call on the national president of TAMPAN, Mr. Latin, and our dear father, Ọ̀gá Bello, àti gbogbo àwọn àgbààgbà ní industry yìí wípé kẹ́ ẹ tètè intervene nínú ọ̀rọ̀ Motilọ́lá àti Kúnlé Afod kó tó di wípé ọ̀rọ̀ yẹn bá nǹkan míì yọ. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀ o, ẹnìkan ò mọ ìparí ẹ̀ o. And Motilọ́lá herself should be ready to apologize, because a gbọ́ pé ọ̀gá ni Kúnlé Afod jẹ́ fún. Bọ́mọdé bá ṣe àgbà, ọmọdé ló máa bẹ̀bẹ̀ o. Bágbàlagbà bá dẹ̀ ṣe ọmọdé, ọmọdé náà ló máa bẹ̀bẹ̀.